Ìyá mọ̀rẹ́ o, Ìjẹ̀ṣà mọ̀ ní àrè. Ìyá mọ̀rẹ́ o, Ìjẹ̀ṣà mọ̀ ní àrè. Orí ìpọ̀lọ́jà kọ́ ni mọ́mọ́tọ́ ni ìyá lọ́mọ wá ọmọ Ọbọ̀kún. Ìyá Ìjẹ̀ṣà ló mí kí o, gbogbo ọ̀nìyàn ìpẹ̀lẹ́ o. Ìyá mọ̀rẹ́ o, Ìjẹ̀ṣà mọ̀ ní àrè. Ìyá mọ̀rẹ́ o, Ìjẹ̀ṣà mọ̀ ní àrè. Orí ìpọ̀lọ́jà kọ́ ni mọ́mọ́tọ́ ni ìyá lọ́mọ wá ọmọ Ọbọ̀kún. Ìyá Ìjẹ̀ṣà ló mí kí o, gbogbo ọ̀nìyàn ìpẹ̀lẹ́ o. Ọba Àdìmúlà ló mí kí o, gbogbo ọ̀nìyàn ìpẹ̀lẹ́ o. Akínyọlá ló mí kí o, gbogbo ọ̀nìyàn ìpẹ̀lẹ́ o. Fátúbárì ló mí kí o, gbogbo ọ̀nìyàn ìpẹ̀lẹ́ o. Ọ̀dẹ́kúnlé ló mí kí o, gbogbo ọ̀nìyàn ìpẹ̀lẹ́ o. Ọ̀dẹ́yẹmí ló mí kí o, gbogbo ọ̀nìyàn ìpẹ̀lẹ́ o. Olúrótìmí ló mí kí o, gbogbo ọ̀nìyàn ìpẹ̀lẹ́ o. Fálọmọ ló mí kí o, gbogbo ọ̀nìyàn ìpẹ̀lẹ́ o. Àríyọ̀ ló mí kí o, gbogbo ọ̀nìyàn ìpẹ̀lẹ́ o. Fáṣuyì ló mí kí o, gbogbo ọ̀nìyàn ìpẹ̀lẹ́ o. Lúfà Adéjù ló mí kí o, gbogbo ọ̀nìyàn ìpẹ̀lẹ́ o. Ṣèyí Lúfàdéjù ló mí kí o, gbogbo ọ̀nìyàn ìpẹ̀lẹ́ o. Adédọ́yìn ló mí kí o, gbogbo ọ̀nìyàn ìpẹ̀lẹ́ o. Fámúrewá ló mí kí o, gbogbo ọ̀nìyàn ìpẹ̀lẹ́ o. Wálé Ìdòwú ló mí kí o, gbogbo ọ̀nìyàn ìpẹ̀lẹ́ o. Bádépọ̀ ló mí kí o, gbogbo ọ̀nìyàn ìpẹ̀lẹ́ o. Fẹ́mi Ọ̀ṣọ́bù ló mí kí o, gbogbo ọ̀nìyàn ìpẹ̀lẹ́ o. Ìgbàró Ọlá ló mí kí o, gbogbo ọ̀nìyàn ìpẹ̀lẹ́ o. Babátúndé ló mí kí o, gbogbo ọ̀nìyàn ìpẹ̀lẹ́ o. Ayọ̀ Ayẹni ló mí kí o, gbogbo ọ̀nìyàn ìpẹ̀lẹ́ o. Ìyá mọ̀rẹ́ o, Ìjẹ̀ṣà mọ̀ ní àrè. Ìyá mọ̀rẹ́ o, Ìjẹ̀ṣà mọ̀ ní àrè. Orí ìpọ̀lọ́jà kọ́ ni mọ́mọ́tọ́ ni ìyá lọ́mọ wá ọmọ Ọbọ̀kún. Ìyá Ìjẹ̀ṣà ló mí kí o, gbogbo ọ̀nìyàn ìpẹ̀lẹ́ o. Àjàyí Òbí ló mí kí o, gbogbo ọ̀nìyàn ìpẹ̀lẹ́ o. Adédọ́yìn ló mí kí o, gbogbo ọ̀nìyàn ìpẹ̀lẹ́ o. Onígbògí ló mí kí o, gbogbo ọ̀nìyàn ìpẹ̀lẹ́ o. Àlùkò Olókun ló mí kí o, gbogbo ọ̀nìyàn ìpẹ̀lẹ́ o. Adéyẹmí ló mí kí o, gbogbo ọ̀nìyàn ìpẹ̀lẹ́ o. Ọlárẹ̀wájú ló mí kí o, gbogbo ọ̀nìyàn ìpẹ̀lẹ́ o. Kọ́mọláfẹ́ ló mí kí o, gbogbo ọ̀nìyàn ìpẹ̀lẹ́ o. Gbẹ̀gà Olúfadéjù ló mí kí o, gbogbo ọ̀nìyàn ìpẹ̀lẹ́ o. Akíndíjì ló mí kí o, gbogbo ọ̀nìyàn ìpẹ̀lẹ́ o. Kọ́láwọlé ló mí kí o, gbogbo ọ̀nìyàn ìpẹ̀lẹ́ o. Àtayérọ ló mí kí o, gbogbo ọ̀nìyàn ìpẹ̀lẹ́ o. Ọlábọ̀dé Ẹ̀ṣọ́ ló mí kí o, gbogbo ọ̀nìyàn ìpẹ̀lẹ́ o. Adébáyọ̀ ló mí kí o, gbogbo ọ̀nìyàn ìpẹ̀lẹ́ o. Mákànjú Ọlá ló mí kí o, gbogbo ọ̀nìyàn ìpẹ̀lẹ́ o. Adéwálé ló mí kí o, gbogbo ọ̀nìyàn ìpẹ̀lẹ́ o. Ọládìméjì Yàlà ó mí kí o, gbogbo ọ̀nìyàn ìpẹ̀lẹ́ o. Ìyàn Àdá ló mí kí o, gbogbo ọ̀nìyàn ìpẹ̀lẹ́ o. Asọ́ọ̀bù ló mí kí o, gbogbo ọ̀nìyàn ìpẹ̀lẹ́ o.
Yẹmí ló ní kí o gbogbo ọ̀nìyàn ìpẹ̀lẹ́ o. Ọlọ́run dúró ló ní kí o gbogbo ọ̀nìyàn ìpẹ̀lẹ́ o. Ògún tó mi níyì ló ní kí o gbogbo ọ̀nìyàn ìpẹ̀lẹ́ o. Ìyá mọ̀rẹ́ o, Ìjẹ̀ṣà mọ̀ ní àrè. Ìyá mọ̀rẹ́ o, Ìjẹ̀ṣà mọ̀ ní àrè. Orí ọlọ́jà kọ́ ni mọ́mọ́ tọ́ ni ìyá lọ́mọ wá ọmọ ògùn. Ìyá Ìjẹ̀ṣà ló ní kí o gbogbo ọ̀nìyàn ìpẹ̀lẹ́ o. Ìyá Ìjẹ̀ṣà ló ní kí o gbogbo ọ̀nìyàn ìpẹ̀lẹ́ o. Akínbọ́lágbé ló ní kí o gbogbo ọ̀nìyàn ìpẹ̀lẹ́ o. Akin Moses ló ní kí o gbogbo ọ̀nìyàn ìpẹ̀lẹ́ o. Àríyìnbí ló ní kí o gbogbo ọ̀nìyàn ìpẹ̀lẹ́ o. Ọláyínká ló ní kí o gbogbo ọ̀nìyàn ìpẹ̀lẹ́ o. Alóńgẹ́ ló ní kí o gbogbo ọ̀nìyàn ìpẹ̀lẹ́ o. Ìyá mọ̀rẹ́ o, Ìjẹ̀ṣà mọ̀ ní àrè. Ìyá mọ̀rẹ́ o, Ìjẹ̀ṣà mọ̀ ní àrè. Orí ọlọ́jà kọ́ ni mọ́mọ́tọ́ ni ìyá lọ́mọ wá ọmọ Ọbọ̀kún. Ìyá Ìjẹ̀ṣà ló ní kí o gbogbo ọ̀nìyàn ìpẹ̀lẹ́ o. Ìṣọ̀kan ilẹ̀ Ìjẹ̀ṣà la fẹ́. Ẹ̀yin ọ̀jọ̀gbọ́n nílẹ̀ Ọbọ̀kún, àwa lòṣèré onílẹ̀ òbí, ẹrú ọwá ọmọ Ọbọ̀kún. Ẹ̀yin àgbààgbà, ẹ bá wò wá níran o, ẹ bá wá ṣèlú wa. Ìṣẹ̀dálẹ̀ wa, ẹ má má jẹ́ kó bàjẹ́ o, ẹ bá wa ṣe máa gbà o. Ògèdè ń gbé o, ọwọ́ Ajígbógun, ẹ dákun ẹwẹ̀yìn wo. Ìṣọ̀kan ilẹ̀ Ìjẹ̀ṣà la fẹ́. Ẹ̀yin ọ̀jọ̀gbọ́n nílẹ̀ Ọbọ̀kún, àwa lòṣèré onílẹ̀ òbí, ẹrú ọwá ọmọ Ọbọ̀kún. Ẹ̀yin àgbààgbà, ẹ bá wò wá níran o, ẹ bá wa ṣèlú wa. Ìṣẹ̀dálẹ̀ wa, ẹ bá má jẹ́ kó bàjẹ́ o, ẹ bá wa ṣe fàgbà o. Ògèdè ń gbé o, ọwọ́ Ajígbógun, ẹ dákun ẹwẹ̀yìn wo.
Thanks for watching that wonderful video by Romoke TV. I will teach you how to use a loan app without BVN in Nigeria if you subscribe to our YouTube channel. Thank you.